Olódùmarè àràgbá yamuyamu, ọba mi àrà, dúdú ni, pupa ni, ọkùnrin ni, obìnrin ni, ó sanra ni, àbó tínrín ni, kò sẹ́ni ó mọ̀. Ni wọ́n ṣe ń pè ní àwámárìdí. Kábíyèsí o, Olódùmarè, ìbà o. Àgbà kì í sùn kó má níròrí. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tí ń fi làákàyè gbọ́ ìkànnì Wise FM 87.9 Abẹ́òkúta. Làákàyè yín kò ní jọba láéláé. Ògúndèyí Kàbírù Kàbísanra lèmi ń jẹ́, ayánmírín wọnú ìtì, akéré má ṣe é yàn jẹ, ọmọ Adéyínká ìdí akéré finú ṣọgbọ́n, ọkùnrin ogun, ẹni ọlá ni wá. Olódùmarè jọ má ṣe wá lólòṣì ònìyàn. Akánjú wọ́wọ́ ogun ló ń lọ, ń tètè lówó, a sì máa ṣòwò ní àfàìṣòwò làfàìlówó láyé. Òwò ẹ̀kọ́ kíkọ́ ni mo mú wá fún yín. Ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ọ̀rọ̀ ìjìnlẹ̀. Ẹ̀yin èwe ìwòyí, ọ̀rọ̀ kan yín o. Kí ló dé tẹ́ ẹ mọ̀wọ̀ ọ̀lẹ ní ìbádà ní ṣíṣe? Gbogbo yín lẹ fẹ́ kọ́ṣẹ́ kàwé mọ ìmọ̀wọ̀lú. Eré owó lẹ̀ ń sáká. Ìmọ̀ tó lè jẹ́ kẹ́ ẹ dolówó, ẹ ti fi ilẹ̀ sẹ́yìn. Iṣẹ́ ò wù mí, ọ̀rọ̀ ló wù mí. Àmọ́ iṣẹ́ lóògùn ìṣẹ́. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, nítorí iṣẹ́ la fi ń dẹni gíga. Ọmọ ológo dandan ni kó jagun làágùn ogun àwé. Ẹ̀kọ́ tó ń kọ́ lọ́wọ́ ní ogun ayé rẹ̀, dojúkọ dáadáa, ó padà ṣẹ́gun ogun òógùn nígbẹ̀yìn. Má kánjú ayé mọ́ o, ìmọ̀ ni kó wá. Ìmọ̀ ìwé kíkà ìmọ̀ ni, iṣẹ́ kíkọ́ ìmọ̀ ni, ẹ̀kọ́ kéwú ìmọ̀ ni, ẹ̀kọ́ Bíbélì ìmọ̀ ni, abíbílì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ tó ń jìyà lórí mímọ̀ lọ́wọ́, má wẹ̀yìn, ìyà tó lọ́jọ́ ni. Kò sí bó o ti lè jìyà lórí mímọ̀ tó, ó padà jèrè mímọ̀ nígbẹ̀yìn. Àṣírí onímímọ̀ kì í tú láéláé. Bí o bá ń kọ́ ọ lọ́wọ́, má rò pé o ṣàṣedànù ni. Ìmọ̀ a máa tayì fúnni níbikíbi ni. Fi ti Alhaji Olúwa ló lọ pẹ́ kíyè sọ́rọ̀ mi yẹ̀wò. Ìmọ̀ ló sọ di tọ́kàndù kárí ayé, kò gbé jẹ́ forí ọ̀rẹ́. Gbogbo kókó àìní mímọ̀ tí kò wúlò tí ń bẹ lára rẹ, tètè tá dànù àwé, kó má lọ dàbí arákùnrin kan òkè ọ̀hún tó fẹ́ fi ojú olóore gúngi. Àìní mímọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Alhaji Musiliu Akínsànyà MC Olúọmọ, ìmọ̀ ló sọ́dá síwájú. Kó o tètè ta kókó àìnílàákàyè tí ń bẹ lára rẹ dànù. Ẹ̀kọ́ ló yẹ kó o gbájúmọ́ kó o lè jèrè nígbẹ̀yìn. Bí o bá kọ́ ẹ̀kọ́ rẹ dáradára, ó rí i pé gbogbo ohun tó lè mọ́ yóò padà dẹ̀rọ̀ ni. Olódùmarè jọ̀ọ́, gbogbo àwa akẹ́kọ̀ọ́, jẹ́ ká jèrè ẹ̀kọ́ kíkọ́ nílé ayé wa. Mo sọ yìí, mo dúró ná. Olóye lọ̀rọ̀ mi yé, onímọ̀ ní mọ̀. Ògúndèyí Kàbírù Kàbísanra lèmi ń jẹ́, ayánmírín wọnú ìtì, akéré má ṣe yàn jẹ, ọmọ Adéyínká ìdí akéré fidún ṣọgbọ́n, ọkùnrin ogun, ẹni ọlá ni wá. Olódùmarè jọ̀ọ́, má ṣe wá lólòṣì ònìyàn. Ǹjẹ́ láṣẹ Olódùmarè, a ó tùjọ máa pàdé. Ó dìgbà.